Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ orí sawo báyìí, orí dádé owó ọrùn ṣe bẹ́ẹ̀ sawo lè jìgbà àlẹ̀kẹ̀ àwọn onídàáyé ìdáyà Àyìnlá mọ́ máa wo tèmi bọ̀ látọ̀run ni. Àtẹ́lẹwọ́ mi àbá díẹ̀ fún alálẹ̀dẹ́ àbá tòsí mi àṣẹ díẹ̀ fún alálẹ̀dẹ́ àṣẹ, àtọ̀tún àtòsí méjèèjì òní sáwọ́ àìmọ́dà. Ẹ kú ilé, káàbọ̀ sórí ètò wa Kéde Kọ́gbọ́n ẹ̀ lórí ìkànnì Kaftan TV. Àtúntìdé náà nu. Ǹjẹ́ Ọlọ́run ọba mi ìbà rẹ o, alẹ́ ẹnu mùsùlùmí tí ó fẹ́ ẹnu gbàgbọ́ abẹ́bẹ́ tó bẹ lẹ́rù níyì ọba ògo, ọba tí ń bẹ kí ẹbí ó tó máa bẹ, ọba tí ó máa wà nígbà tí nǹkan kan ò ní í sí mọ́. Alábẹ́ àǹsáàsì ló kọ́ lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀, mo gbé yín ga o. Ọba mi alágbára tí ń fún alágbára lágbára, tí ń fi agbára gbàgbára lọ́wọ́ alágbára, tálágbára bá lágbára kágbára lórí aláìlágbára, torí tagbára tàgbàrà báyìí làgbàrá ń jára rẹ̀ gbà níta gbangba lágbára. Ọba mi onípọ́npọ́ tí fi pọ́npọ́ gba pọ́npọ́ lọ́wọ́ onípọ́npọ́, tí fi pọ́npọ́ lu pọ́npọ́ pópópó, ọba ọlọ́rẹ́ tí ń fọ̀rẹ́ gbọ̀rẹ́ lọ́wọ́ lọ́rẹ́, ọba onípàṣán tí fi pàṣán gba pàṣán lọ́wọ́ onípàṣán, a sì fi pàṣán àfi ló ń pàṣán pàpàpà olókọ lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jọ, mo gbé yín ga o. Bá a ti mọ Olúwa sí Ọlọ́run tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Olódùmarè, ìbà rẹ o. Ìbọn ọlọ́kùnrin, ìbọn olóbìnrin, ìbọn ọmọdé, ìbà àwọn àgbàlagbà. Àtúntì lórí àti ètò lónìí nù àyìn o lágbára tàdá ni wáyé. Ojú tẹ fi ń wò mí ní gbogbo ibi tẹ ti ń wò mí, ojú ọ̀hún ò ní dohun ànáwó sí. Ẹjẹ́ àṣẹ báyìí lórí ètò Kéde Kọ́gbọ́n lónìí. Ẹ mọ̀jẹ̀ ń tàn yín lábala lábala báyìí ni o. Abala àkọ́kọ́ la pè nídìí abájọ, ibi tá a ti máa mú wá nínú àwọn odù mi máa fá àti àwọn ọ̀rọ̀ míì. Ẹ̀yìn o ìtọ́jú nǹkan báyìí ò rí bẹ́ẹ̀, á máa ṣàlàyé ẹ̀. Abala kejì bẹ̀ láti máa sọ̀rọ̀ nípa ọ̀pẹ́ ń fọ dídùn, oríkì orílẹ̀, oríkì bọ̀rọ̀kìnní, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì àwọn òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni mo fi ń sọ fún yín pé lórí ètò yìí à kéde, à sì kọ́gbọ́n, torí pé lùtà àmẹ́wò mo ti bá wọn kẹ́wẹ́ débẹ̀, lùtà àmọ̀wé mo bá wọn kówè débẹ̀. Àtẹ̀wé àtòwé wọn kọ́wé sí mi lọ́wọ́ tí wọ́n kówè sí mi lọ́wọ́ òsì. Àtẹ̀wé àtòwé méjèèjì mo kó wọlé elédè, wọn kéde lé lọ́wọ́ èdè, mo kó wọlé ọ̀rọ̀ náà kọ́rọ̀ lé mi lọ́rọ̀ ọwọ́ ọ̀rọ̀ àti èdè ni mo kó wọlé gbólóhùn ọwọ́ wọlé ọgbọ́n wọn á di kéde kọ́gbọ́n. Kéde kọ́gbọ́n Àyìnlá mo tún ti dénú bọ̀sẹ̀ ń jánu ń bọ̀ àyìn o bí ọkọ̀ tuntun ni ẹ̀já dókè lọ́hùn, àwa padà ká máa bá fàájì ètò bọ̀.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ ṣé púpọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Ẹ lágbára tàdá ni wáyé a kì í bọ́ lẹ́nu ọmọ òní bọ́ lọ́wọ́ yín, ìran ṣẹ̀kẹ̀rẹ̀ bá ń ròde ìbànújẹ́ ní bá ń ròde ìbànújẹ́ tọmọtọmọ. Ẹ lónìí ní orí ètò Kéde Kọ́gbọ́n, abala àdí abájọ wa tòní ó lè gbà kọ́ jọ̀rín lọ o, torí pé bàbá wà àwùjọ wa tá a wo sàmánì, tá a wo gbogbo èèyàn, kìnnì kan bẹ tó ṣe pàtàkì sí gbogbo ẹ̀dá láyé, orí ni wọ́n ń pè é. Àyàn orí, orí ṣe pàtàkì láàgọ́ ara. Ìdí nìyí tí gbogbo ẹ̀dá fi máa ń sọ pé orí mi mọ́ gbàbọ̀dẹ̀. Bẹ́ẹ̀ dàbá jí làárọ̀ kùtùkùtù, òun kálukú ó di orí ẹ̀ mú pé orí mi àfire. Ipò wo ni orí wà nínú ara? Ipò wo gan-an lórí wà nínú ìṣẹ̀dá? Tá a bá ń sọ̀rọ̀ nípa orí, a máa sọ̀rọ̀ nípa àyànmọ́ ẹ̀dá.
Àtàyànmọ́ àti kádàrá, àyàn méjèèjì ọjọ́ra wọn ni kọ̀jọ́ra wọn. À ń bọ̀ wábẹ̀, á béèrè béèrè labala tá à ń wí yìí. Tàbá ń sọ nípa orí yìí, orí ṣe pàtàkì lágọ̀ọ́ ara. Ìdí ni táwọn èèyàn fi máa ń bọ orí wọn. Ọ̀pọ̀lọpọ̀ pèdè Yorùbá sì láti máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ nípa orí. Ẹlòmíà pé orí lọ bá ara. Bàbá gbogbo ẹ̀yà ara lóòótọ́, a ó rí i pé ipò tí orí wà yàtọ̀. Ẹlòmíà pé orí ẹni làbá wáyé ẹni, wọn á pé orí làdìmú. Àyìn o, níbi abala tá a fẹ́ wò lónìí gan-an nínú òwe Yorùbá tó máa ń pé ibi orí dání sí là á gbé. Kí mo pè é? Ibi orí dání sí là á gbé. Ìṣẹ́bọ̀ ọ̀ṣọ́gun ọ̀yẹ̀yẹ̀ òní yẹ kádàrá ẹ̀dá láyé. Àbá pé ibi orí dání sí là á gbé, ìmọ̀ ló ti ṣẹlẹ̀? Kí nìdí àbájọ tó fi rí bẹ́ẹ̀? Ẹ wò mí, akínlọ́dún àwọn òde lọ́dún eléjìgbò láwọn òde ìmọ̀gbò ọ̀pọ̀ ẹ̀tara ń sáré lùmọ̀kùnrin. Ẹyẹ kárí mi sẹ̀mí sẹ́rẹ́sẹ́rẹ́, ẹyẹ kárí mi sẹ̀mí sẹ̀rẹ̀sẹ̀rẹ̀. Mo ní kí lẹ́yìn sẹ̀ lára mi, ajé lẹ́yìn sẹ̀ lára mi, ajé ọmọ bá gbogbo yín gbé. Ẹ̀yin o, ẹ sàmí kẹ́ fọwọ́ àmì bọ́jú tẹ̀ bá ti jẹ̀ nǹkan aláta. Ẹ wò ó, àwa sọ pé ibi orídàánisílà gbé. Tá a bá wo dùnmí máa fákàn, wọ́n ń pè ní ọ̀sẹ̀ tùá. Àwọn babaláwo àbọ̀rú àbọ̀yè fún gbogbo babaláwo lóde ilẹ̀ yìí. Ọ̀sẹ̀ tùá pé ó ní ibi ó ní orí ní gbé ní àdó kì í gbé èèyàn. Àdí àfọ̀bá lọ́yọ̀ọ́ tó forí ilẹ̀ tí ń rèé bọ̀ dí àdó ọwá pé orí ẹni ní gbé ni. Bẹ́ẹ̀ mi bá lówó láyé, orí mi ni wọ́n rò fún o. Ògbó bí ọba wà wọ́n náà di orí rẹ̀ mú kó pé orí mi àfìrè, orí mi àfìrè, orí mi mọ́ gbàbọ̀dẹ̀. Àyàn orí òun ni ọba ara, orí sì ní lọ́dá gbogbo ẹ̀dá láyé. Ìdí tójú orí bẹ́ẹ̀ rèé o. Nígbà láéláé, nígbà wáṣẹ̀, nígbà tójú ń bẹ lẹ́kún, tójú ọ̀run ò ṣe bẹ́ẹ̀ jìnnà sílẹ̀, gbàtẹ́kù ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ṣe bẹ́ẹ̀ tán fọhùn bí èèyàn. Lọ́dọ̀ Olódùmarè, gbogbo òrìṣà pátá ni wọ́n fẹ́ rọ̀ wálé ayé. Ògún fẹ́ wáyé, Ṣàngó náà pọ̀ wọ́n wáyé, Ọbalúayé pọ̀ wọ́n wáyé, Iyemọja bàáyàn ní nànà púùpù tó fi dérí Ọbàtálá, Ọbàtásà, ọba tapatapa lóde Ìrànjẹ́. Gbogbo wọn fẹ́ wáyé o. Ọba rè bólódùmarè, ọba mi àjíkí, kábíyèsí ọba àjíkí. Wọ́n pé kábíyèsí Olódùmarè, àwọn fẹ́ wáyé. Ọbàtálá ló rè bólódùmarè ni Olódùmarè bá pé kórè wá obì méjì wá kóun fi súre fún un, torí pé ilé ayé tí ń lọ yìí kó lè bá a rọrùn fún un. Ẹ má wàá jẹ́ ń tàn yín, nínú gbogbo àwọn òòṣà tó wà lọ́dọ̀ Olódùmarè yìí, ikú nìkan ló ya tiẹ̀ sọ́tọ̀. Ikú òun ní ń tóbi lálẹ́ dé ọ̀run. Obì tó sì wà lọ́dọ̀ kú, obì mẹ́fà ni. Ọwọ́ á ti ṣèpinnu fúnra rẹ̀ pé obì mẹ́fà yìí o, òun ò ní tà á lẹ́yọ̀ọ́yọ́ o, àfẹnutọ́ bá fẹ́ ra obì mẹ́fà papọ̀. Orí ṣe bẹ́ẹ̀, òun náà lọ ọ̀dọ̀ Olódùmarè. Ṣùgbọ́n ńgbà tí Ọbàtálá kọ́ dọ̀dọ̀ Olódùmarè, Olódùmarè pé kó rèé ra obì méjì wá. Ọbàtálá gbéra, ó relé kú. Ìgbà tó dọ̀dọ̀ kú, pé ìwọ kú, ó ní mo fẹ́ robì ní ìjóbì mélòó lọ fẹ́ rà? Olóbì méjì lolódùmarè pé kó wọ́n rà wá, kó fi súre fóun, kó fi gbàgbàlẹ̀ ayé lọ. Ikú pé òun ò lè ta obì méjì, bóun lòun ó ti ṣe dóbì méjì ta, àfẹ̀dá tí ó bá robì mẹ́fẹ̀ẹ̀fà papọ̀. Ní Ọbàtálá bá pé tóun jẹ́ àgbà òòṣà fẹ́ ra obì, ọwá pé ọ̀tá fóun, àfi kóun ó jòkó ń bí o, kóun ó dóde àkò tí ẹni tí ó robì mẹ́fà papọ̀ wà nú àwọn rúmọlẹ̀, kóun á worú ẹni tí ó tó bẹ́ẹ̀ tó tó gbangba sùn lọ́yẹ́. Ẹ má mà jẹ́ ń tàn yín, ikú ọ̀mà tóbi fọ́bàtálá. Lọ́wọ́ di pé Ṣàngó náà gbéra o, ó rè bólódùmarè, kábíyèsí òun fẹ́ relé ayé, ẹ súre fóun kóun rè jíṣẹ́ yín lóde ìsàlú ayé. Olódùmarè pé ìwọ Ṣàngó ní èrò bì mẹ́rin wá, ọba lè móbì mẹ́rin débí, ìrè rẹ̀ ti di ṣíṣẹ̀. Ní Ṣàngó náà bá gbéra, ó gbọ́dọ̀ Olódùmarè lọ, ó gbọ́dọ̀ lè kú lọ. Ẹnà mi àgòyà. Ìgbà tí ó délé kú, ó pé wọ́n kú o, mo fẹ́ robì o. Obì mẹ́rin sì ni Olódùmarè pé kó wọ́n rà wá. Ikú pé obì mẹ́fà ló wà lọ́dọ̀ òun, òun ò sì ní dá obì yìí tà àfẹnujọ́ bàrà mẹ́fẹ̀ẹ̀fà papọ̀. Ikú ọyìn kọ̀jálẹ̀ ó pé wọn ò tóbi fún Ṣàngó. Ṣàngó náà jòkó kalẹ̀ pé wọ́n wo òòṣà tí ó wàá ra gbogbo obì yìí papọ̀.
Kí n má bàa kíní ọ̀hún lọ níwo náà. Gbogbo àwọn arúmọlẹ̀ ń wá, Ọbàtálá wá, Ṣàngó wá, Ògún wá, Bàyànní wá, Ọya wá, Nànà Pùpù wá, gbogbo àwọn òrìṣà àwọn arúmọlẹ̀, gbogbo wọn iye obì tán fẹ́ rà kò tó mẹ́fà tí ikú pòun fẹ́ tà o. Ìgbà tó gùn ó tiẹ̀ dé ń tiẹ̀, Ògún ọ̀yàn gánákú gánákú ṣẹ̀sì mọ̀ pé Ògún fúnra rẹ̀ lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀ ọ̀lásán lè fi mọ̀ kí mọ̀ bóra. Ìgbà tó gùn ó débẹ̀ tòun ti dà rẹ̀ méjèèjì ló pé ikú ó ní ìhín Olódùmarè pé kóun ó robì méje wá, ó sì gbọ́dọ̀ tà á fóun. Ikú pé àwọn orúmọlẹ̀ yòókù ti wà ńlẹ̀ tọ́jọ́ pé obì tán fẹ́ rà kò ṣe déédéé èyí tóun fẹ́ tà o. Obì mẹ́fà lòun fẹ́ tà, òun ò sì lè dá àtà lẹ́yẹ yọ. Lọ́ba di pé kò sí òrìṣà kankan tí ikú tẹ obì fún. Kò pẹ́ sígbà náà lórí ọyàn gánákú gánákú relé Olódùmarè. Ìgbà tó rí ọ̀dọ́dọ̀ Olódùmarè, Olódùmarè béèrè lọ́wọ́ orí pé orí èmi lọ wá ṣe? Ó pòun fẹ́ ròde ìsàlàyé láti lè jíṣẹ́ tí Olódùmarè rán òun ni. Ọ̀dà wo orí rèé robì mẹ́fà wá, bọ́ bá lè móbì mẹ́fà débí ẹ̀yìn o, àjẹ́ pé wọ́n ó súre fún ọ ni. Lórí bá gbéra ó dọ̀dọ̀ kú o. Ìgbà tí ó délé kú ó pé ìwọ kú ó ní ó ní mo fẹ́ mò ń relé ayé ni, Olódùmarè sì ti pé kí n robì wá, obì mẹ́fà ló ní mú wá pẹ̀lú. Ikú ní ìwọ lọ fẹ́ robì mẹ́fà. Ikú bá kó obì mẹ́fà lé orí lọ́wọ́ pé ìwọ ni òun ọ̀tọ̀bì náà fún. Ó kóbì lé orí lọ́wọ́, orí tẹ́wọ́ gbòbì, ó gbòbì. Olódùmarè súre fún làwọn òòṣà yòókù bá yarí pé ìwọ nìkan lọ wá ra obì táwa yòókù fẹ́ rà. Lọ̀rọ̀ bá di pẹ́ǹtùká, ó dìjà o lágbàlá Olódùmarè. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fìjà pẹ́ ta. Wọ́n jàjà yìí títí wọ́n jà dòde ìsálayé. Ibi wọ́n ti ń bọ̀ lóde ìsálayé ló bá di pé orí bá gbé Ọbàtálá, ọ̀dà mọ́lẹ̀ sílé fún ìwọ̀. Ìmọ̀ ti dá Ọbàtálá mọ́lẹ̀. Ọbàtálá pé ìwọ orí ibi ọ̀dá mi sí náà ní ìmọ̀ gbé wọn ò ní kú òǹbí o. Lọ́bàtálá bá dèrò lé fún o. Ìgbà tí orí ó gbé òṣòko, ọ̀dà mọ́lẹ̀ síràwọ̀ àgbà lọ́fi pé ìràwọ̀ àgbà tó dáhùn sí yìí, òṣòkó pé bẹ́ẹ̀ lòun ọmọ gbé o. Ṣàngó ṣe yánákú yánákú, ọdọ̀dọ̀ orí ọbọ̀ orí jà, orí gbé ọ̀dà mọ́lẹ̀ sí kòso. Ni ọba di pé Ṣàngó ń gbé kòso ní Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀. Orí mọ̀ tó dáhùn náà ń jà. Ìgbà tí ó dà ń jà, ìbò lọ́ dà sí? Ọ̀dà sí Ṣakí Ògún ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá àjòjì bá hàn rè sábàrí. Ní Ògún náà pé ibi ọ̀dà mi sí náà dá orí, ibẹ̀ ni wọ́n máa gbé o. Ló fi di pé gbogbo ibi tó rí bá dán kálukú sí, ibẹ̀ ní í gbé. Ìdí abájọ rèé o tí Yorùbá máa fi sọ pé ibi orí dání sí là á gbé o. Ẹ̀yin o, gbogbo ẹ̀dá tí ń sáré ọlá, tí ń sáré ọlà, tí ń sáré àti gbọ̀nà ẹ̀bú kọ́gbà bùjá wà bùjá, àyàn ẹ̀mọ́jẹ̀ ń tàyàn, ibi orí dání sí là á gbé o. Ibi tó rí dán kálukú sí lòun kálukú gbé lónìí. Ìwọ tó rí dá ọlọ́gàá, ibi orí dá ọ sínú. Ibi ìwọ tó rí dá lọ́mọṣẹ́, ibi orí dá ọ sínú. Ẹ̀mọ́jẹ̀ àbáyàn má jìjàkadì. Gbogbo ẹ̀dá tí máa ń bá kádàrá jìjàkadì, orí ní ń bá jà o. Ibi orí bá sì dáyàn sí là á gbé. Àyàn ìdí abájọ tò nínú o, ọ̀tọ̀ lẹ́nu ó kù ń kù. Àyàn lágbára tàdá ni wáyé ẹ̀ á kì í bọ́ lẹ́nu ọmọ ní bọ́ lọ́wọ́ gbogbo àrán ṣẹ̀kẹ̀rẹ̀ bá ń ròde ìbànújẹ́, àní bá ń ròde ìbànújẹ́ tọmọtọmọ. Àyàn ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká padà síbi abala ọ̀pẹ́ ń fọ dídùn ibi tá a ti máa mú wá ibi oríkì orílẹ̀, oríkì Ìkòyí là ń lọ lónìí. Gbogbo ọmọ, gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, àyàn àgbàdùn ara wa, ẹ ṣé púpọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ẹ gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé ilé Ìkòyí là ń lọ lónìí. Ìkòyí, ẹ̀yin o, ẹ̀yin o, tá a bá sọ̀rọ̀ nípa ìran Oníkòyí, Olúkòyí mọ̀tá òré ọmọ agẹṣinjáwé ọdán, wọ́n ní gbòǹgbò ọ̀nà jẹ́kẹ́lẹ́sìn òórìn, gbogbo aráyé kọ́ ló lè dẹ́lẹ́sìn. Ìkòyí ọmọ agbọ̀nyùn yẹn bí lólu ọmọ ọlọ́ta ẹ̀gẹ́ ọmọ alérí kúkókó ọmọ kankan ní mọ́kànlẹ́kùn ogun àbàtì ẹ̀yọ èrò oko iṣẹ́ èrò ogun abẹ́ èrò ogun ogun àjà wẹ̀yìn wò ní múlẹ̀ gbọ́n wù mí gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá ẹ̀yìn sùn mí lọ ọmọ ogun lọ́sàn-án mo lè bọ́ bá dòru. Ìkòyí wọ́n jẹ́ orílẹ̀ kan pàtàkì láwùjọ Yorùbá àti lókè òkun, torí pé tá a bá sọ̀rọ̀ àwùjọ Yorùbá, à ń sọ̀rọ̀ nípa àwùjọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ òkèrè àti gbogbo àgbáyé. Oríkì Ìkòyí jẹ́ oríkì orílẹ̀. Ìran Olúkòyí wọ́n jẹ́ ìran kan pàtàkì lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ìran wọn sì níṣẹ́ pàtàkì nínú ètò ìṣèjọba ìlú Ọ̀yọ́. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n ní bọ́mọdé ọ̀bá bá tàn á máa ṣe bí ẹni bá àrọ́bá o, àrọ́bá sì ní bàbá àtàn. Tá a bá sọ nípa oríkì orílẹ̀, oríkì orílẹ̀ ní máa ń tọ́ka sí ìran kan, irú ìwà tí wọ́n ń wù, iṣẹ́ tí wọ́n ń ṣe àti gbogbo ohun tó jẹ mọ́ wọn. Ìran Olúkòyí jẹ́ ìran kan pàtàkì nílẹ̀ Yorùbá. Àwọn náà wà ní ìgbọnnu ààbò. Ìdí nìyí tán fi ń pè wọ́n ní ẹ̀ṣọ́. Wọ́n á pè wọ́n ní Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbàyàn. Tá a bá sọ nípa ẹ̀ṣọ́, ó túmọ̀ sí pé ẹni tó wà ní ìgbọnnu ààbò, àwọn aláàbò. Ẹ mọ̀ lórílẹ̀‐èdè àti lágbàáyé báyìí báwọn ìjọba wọn ti ṣe wà náà ní àwọn tá ń dáàbò bò wọ́n. Ó lè jẹ́ nípa ìlú ẹnu òlóró tàbí ìlú kan sí kejì. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun, ìran Olúkòyí ní ń fàyà ṣe ogun. Lálẹ́dí Ọ̀yọ́, àyàn bàbá wọn gangan ní olórí ológun. Minister of Defence kọ́ lẹ̀ ń pè é. Òun gangan bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun, nǹkan ò rájájá, nǹkan rí bákan, òun gan la láàfin Ọ̀yọ́ ó pè pé Ìkòyí ó ní ọ̀yá rèé kò dojúkọ. Láyé ogun, ogun jálumi ogun ni. Láyé ogun tìdíbodò ogun ni. Ìkòyí ẹ̀ṣọ́ ìran wọn jagunjagun ni wọ́n o. Àwọn sì ni wọ́n máa ní ọmọ ogun tí máa ń ṣọ́ Aláàfin Ọ̀yọ́. Ó jẹ́ ìran olóyè kan pàtàkì lálẹ́dẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ pé gbogbo ibi tálàáfin bá fẹ́ lọ àfi kó rí Olúkòyí o. Jagunjagun ni wọ́n. Ìdí nìyí tó fi wà nínú oríkì orílẹ̀ wọn tí wọ́n sọ pé ẹ̀ṣọ́ Ìkòyí ò gbọ́dọ̀ fẹ̀yìn gbọ́ta. Ìkòyí tó bá fẹ̀yìn gbọ́ta, òjò ló ṣe, torí pé wájú ni bàbá wọn mú gbọ́ta. Ṣe mọ̀ pé bẹ́yìn ọ̀bá jẹ́ ògbóǹtagì èèyàn tó nífọn lẹ́yìn, tó nípọn láyà bí ìrà, bó ẹ̀yìn gan-an ó ṣe gbọ́ta káwá pé yẹn ń kọjú dọ́ta. Láfi sọ pé ìran Oníkòyí ìran kàtọ́ lágbàá pọ̀ ní o. Wọ́n á tún máa kì wọ́n pé Ìkòyí wọ́n ní ogun lọ́sàn-án, ọmọ olè bọ́ bá dòru. Kí ni ìdí tí wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀? Wọ́n á pé ọmọ ogun lọ́sàn-án, ọmọ olè bọ́ bá dòru. Ó túmọ̀ sí pé jagunjagun nìran bàbá wọn. Bàbá sì jagun tán, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n akẹ́rù, wọ́n akẹ́rù. Ẹ̀ torí pé ńgbà tá a bá jagun, àá kẹ́rù ni, àá tó kẹ́rù. Wọ́n á ní Ìkòyí o, ogun tí wọ́n ṣe pé ká jí iṣu oníṣu, ká kó aṣọ aláṣọ, ká kó ẹ̀wù ẹlẹ́wù, obìnrin olóbìnrin wa. Àwọn Ìkòyí ó ti máa wò ó pé ebi ń tọ́wọ́ ẹni bàbà náà lè yọ ọ́ fọwọ́ kọ́. Wọ́n bá ti jagun tán, tán kó ogun tán, kógun jà wọ́n kọ́, wọ́n á sì gbà àwọn àyàwó wọn. Àwọn pé ọmọ ogun ló sàn, ọmọ olè bọ́ bá dòru. Ogun olè tí wọn kì í ṣe ti kákólé òǹlé o, obìnrin olóbìnrin ni wọ́n ó kó nígbà wọn bá jèrè ogun tán. Ìran Ìkòyí fẹ́ràn ogun débi pé àfàìsídìí ogun fún wọn. Bàbá gbọ́ wú pógun dé, kò síbi tógun ti bá wọn tí wọn èé jà. Ìdí nìyí tán fi sọ pé ọmọ ogun bá mi nígbó modolú gbó, ọmọ ogun bá mi lọ́dàn modolú ọ̀dàn, ogun wá bá mi ní orí òkìtì mo wá dolú eṣinṣin. Kò síbi tí ìjà ti gbó Olúkòyí tí wọn kì í jà. Wọ́n sì ní agbára débi pé gbogbo ara wọn kìkì ìjà ni wọ́n fi sọ pé àmọ́ aṣíjú apópìrí dàgbà fàṣọ́fun, ọmọ apọ̀ fún wọ̀wọ̀ dàgbà fàálẹ̀. Ọfà ni o.
Ẹ̀mọ̀ tó ń pè lọ́fà tí wọ́n máa fi ń jà òun ni wọ́n bá ti pọ̀ fún èèyàn, wọ́n dà á lẹ́nu. Ó túmọ̀ sí pé gbogbo ibi tí wọ́n wà, gbogbo ara kìkì ìjà ni o. Àwọn ìyàwó wọn sì máa fún wọn pẹ̀lú wípé ìjà ní gbogbo ìgbà ni. Ìdí nìyí táwọn gan máa ń sọ níbi oríkì wọn pé Ìkòyí ò gbọ́dọ̀ pagbọ̀n lágbọ̀n. Ló bá pagbọ̀n lágbọ̀n, ọ̀ràn bàbá wọn létí ogun ni. Torí pé inú agbọ̀n, ẹ̀mọ́ tó ń pè lágbọ̀n, apẹ̀rẹ̀, inú ẹ̀ ni wọ́n ń kó àwọn ohun ìjà wọn sí. Ọba sì ti di pé ìyàwó kan bá pé ẹ bá ń gbàgbọ̀n ń bẹ̀ wọn, ogun yánu o. Ìdí nìyí tí wọ́n fi pe agbọ̀n lágbọ̀n, torí tí wọ́n bá ti síde ogun fún Ìkòyí, Ìkòyí èépilẹ̀ wẹ̀yìn wò mọ́ tí wọ́n máa fi ń jagun. Ìdí nìyí tí wọ́n fi ń pé Ìkòyí ò gbọ́dọ̀ pé agbọ̀n lágbọ̀n. Ẹ̀wẹ̀, bàbá tún wo oríkì orílẹ̀ Ìkòyí, tá a bá tún wò síwájú, a ó tún rí i pé ó wà lára èèwọ̀ yàtọ̀ sí iṣẹ́ wọn. A ti sọ̀rọ̀ nípa iṣẹ́ ìdíràn yẹn ni pé wọ́n á máa jagun. Wọ́n bá jagun lọ́tún, wọ́n á jagun lósì, tó sì fi di òní. Ẹ bá rọmọ Oníkòyí kan, bí ogun bí ogun ní máa ń ṣe wọ́n, bí ogun bí ogun, bí ogun bí ogun, àtogun àtogun méjèèjì ní ńlá ni lóògùn. Bàtà níjó tí wọ́n máa ń jó o. Bọ́ bá gbọ́ lu bàtà lọ́ọ̀kan rẹ̀, kò sí bó ti lè wò ó jìnnà tó, bọ́ bá ti gbọ́ lu bàtà lóògùn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa jó, torí pé òun náà máa fi ń kí bàbá wọn nígbà tí wọ́n bá ń lo ogun. Wọ́n fi mọ̀ pé Olúkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde. Bàbá tó wá wo lára ìwọ wọn ni pé wàá mọ̀ pé Ìkòyí wọn ò gbọ́dọ̀ jẹ òkété. Àyàn ìtàn tọrọ mẹ́lẹ̀ yìí pọ̀, ṣùgbọ́n kí n yàn ní fẹ́rẹ́ ni pé àyàn wọn ní kò tó bá jòkété, bàbá ńlá kú bàbá rẹ̀ lọ́jẹ́. Àrígbámú ìtàjẹ́ ó di mímọ̀ pé nígbà kan tí bàbá Olúkòyí tó lọ sí ogun, ìgbà ó dógun tó di pé lẹ́ẹ̀pọ̀ òyì, tó di pé nǹkan ọ̀fẹ́ ṣe bó ti yẹ ó rí mọ́, ìgbà bàbá sí bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní parada o. Ìgbà tí ó yí padà ló bá di òkété. Òkété yìí ni òun kò yìí fi sá lọ lọ́jọ́ ọ̀hún náà ń pè ní ewu. Ewu yìí ni ọgbọ̀n kò yìí lẹ̀ náà fi ń pé ẹ̀ṣọ́ kò yóò gbọ́dọ̀ jòkété o. Èyí tó bá jòkété, àyàn bàbá ńlá àwọn lọ́jẹ́. Àtìgbà ó ní ẹran òkété ti di ìwọ̀ fún ìran Olúkòyí. Ìran Olúkòyí ní àbùdá kan. Lára àbùdá tí wọ́n ní ni pé àbùdá agídí, torí pé kò sí bẹ́ẹ̀ yẹn ó ti ní oògùn tí ó jẹ́ tí ó dá lójú tínú olúwa rẹ̀ ò ní máa ru. Nàfi pé kéèyàn má sọ má ṣẹ̀ wọ́n o, má ṣẹ̀ wọ́n. Ìran Olúkòyí, Olúkòyí mọ̀tọ́ òré ọmọ agẹ̀sìn jáwé ọ̀dán. Wọ́n ní gbòǹgbò ọ̀nà kọjá kẹlẹ́sìn òrìn, gbogbo ayé kọ́ ló lè di ẹlẹ́sìn. Lára àbùdá Olúkòyí wọ́n ní pé Ìkòyí ẹ̀ṣọ́ wọ́n fẹ́ràn obìnrin o. Ẹ̀tún pé wo mo tún gbé yọ yìí. Bàbá sì rí tí ò fẹ́ràn obìnrin nù wọn, a jẹ́ pé bàbá àti wáyé páàrí làárí nù. Ṣùgbọ́n nínú ìran tá a lè sọ lápapọ̀ ni pé Èdùà dá wọn lẹ́dàá kan tó jẹ́ pé obìnrin púpọ̀ ni wọ́n máa ń fi ṣẹlẹ̀. Ká má sọ pé wọ́n fẹ́ràn obìnrin. Ìdí tí ó sì fi rí bẹ́ẹ̀ ni pé ṣe pé tí èèyàn bá lógun tó kẹ́rù tó kẹ́rù, ara obìnrin tán bá mú lẹ́rú, wọ́n á fi wọ́n ṣe àyà. Ìran Olúkòyí jára kan tó jẹ́ pé nígbà tí wọ́n máa ń gbọ́ oríkì wọn, ìmísí wọn máa ń yàtọ̀. Bí èmi náà ti kì lẹ́ẹ̀kan àti rí páwọn èèyàn ara wọn ti bẹ̀rẹ̀ sí ní gbé kankan nílé pé Olúkòyí, Ìkòyí ọmọ agbáyùn yẹn bí lọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gẹ́ ọmọ alérí kúkókó ọmọ kankan ní mọ́kànlẹ̀ kó wọn àbá tiẹ̀ yọ. Èrò oko iṣẹ́ èrògùn àbẹ́ èrògùn ogun àjà wẹ̀yìn wo ní múlẹ̀ ẹ̀gbọ́n wù mí gbé ọmọ àké lónìí kú ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá ẹ̀yìn sú mi lọ. Ọmọ ogun lọ́sàn-án mo lè bọ́ bá dòru. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbáyùn, Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbáyùn yẹn bí lọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gì ẹ̀ṣọ́ kò yí wọn gbọ́dọ̀ fẹ̀yìn gbọ́ta. Iwájú ni bàbá yín mú gbọ́ta lójú ogun. Ìkòyí tó bá fẹ̀yìn gbọ́ta, Ìkòyí ọ̀hún sojo ni. Ẹ̀ṣọ́ Ìkòyí mo ní wọn gbọ́dọ̀ jòkété o, torí pé ìtọ́ bá jòkété bàbá ńlá kú bàbá rẹ̀ lọ́jẹ́. Ìjọ Oníkòyí kú lóde Ọ̀yọ́ lè ń jọ́ sí Wọ́n kọjá wọn lọ rò fàlàáfin ọba, wọn níbo ni wọ́n ṣe sí. Ìkòyí sọ pé orí òun sùn gbàgede, bẹ́ẹ̀ lórí òun sùn yàrá. Bó ti ṣe jẹ́nu fúnra Olúkòyí, ìran Olúkòyí wọ́n káàkiri gbogbo àgbáyé ni o. La fi sọ pé oríkì orílẹ̀ wọn ni o. Oríkì orílẹ̀ ṣe pàtàkì, ó máa jẹ́ kéèyàn ọmọ bẹ́ẹ̀ dà kan ti ṣe rí ni o. Ntí Akínyẹmí sọnù o, ó pé gbogbo oríkì pátá ọlọ́dà gẹ́gẹ́ bí àbùdá ẹ̀dá tá a lè fi mọ ìhùwàsí àtìrísí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àyìn kìí ṣe pé láti yìn tàbí láti bú ni oríkì jẹ́ o, yóò kó gbogbo ẹ̀ papọ̀ ni. Àfi ń pé ọmọ Yorùbá ọtọ́ ká mọ oríkì bàbá wa, bàbá tí mo oríkì ẹni yóò jẹ́ àkọmọ̀nà fúnni láti fi máa lo ìṣẹ̀mí ayé ẹni. Wọ́n sọ pé èèyàn ò ní gọ̀gọ̀gọ̀ kólúwa rẹ̀ ọmọ mọ̀lẹ́ bàbá rẹ̀ délé. Àyìnlá àkọ́ èmi moríkì bàbá tèmi. Ẹ̀yin o, àdúpẹ́ púpọ̀ fún adániwáyé. Ẹ̀yin o, abala tí ó jẹ́ oríkì orílẹ̀ tá a sọ nípa rẹ̀ yìí, oríkì orílẹ̀ tá a sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ oríkì kan pàtàkì tí gbogbo ẹ̀dá tí wọ́n máa ń yànnàná tó sì máa ń ṣàmúlò níbi gbogbo. Àyàn Àyìnlá àkọ́ baálẹ̀ pèdèpèdè ẹ̀ tó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ti ṣe kọ́. Àyàn kéde kọ́gbọ́n lẹ́tọ̀ ètò ní kéde kọ́gbọ́n. Ǹjẹ́ ní tẹ̀ra wọn pọ̀ dààmú tẹ̀ wọ́n gbígbá tẹ̀ra wọn pọ̀ wọ́n dòun fà kó òwú tẹ̀ra wọn pọ̀ dà kọ́dí ara wọn. Adé fún orí tí sáró dèdè àjílẹ̀ tí adé fún ẹ̀dọ̀ tí ń sáró jẹ́ àjítù níní. Adé fún àlà òrìṣà tí ó máa tí ò ní mẹ́sẹ̀ nílẹ̀ mọ́ yọmọ torí abo ẹṣin bọ́ torí akọ ẹṣin. Ifá mi àgbégẹṣin ni ó gbé mi o, ọ̀pẹ̀ àsìlámọ́jẹ mẹ́sẹ̀ mi sìn ọ́. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí náà, Olódùmarè jẹ́ ń gbé káàkiri gbogbo àgbáńlá ayé. Àríwó pọ̀ lọ́wọ́ adániwáyé. Ẹ wo ohun tá a dá sí lónìí lórí ètò àyàn ìbéèrè tá a bira wa ni pé kádàrá, àyànmọ́, àyàn àti àkúnlẹ̀yàn, báwo ni mẹ́tẹ̀ẹ̀ta sì ti jẹ́? Ẹ̀já kéde kákọ́gbọ́n ohun tí a ti àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ fún títò nínú. Kí ni wọ́n ń pè ní kádàrá? Kí ni wọ́n ń pè láyànmọ́? Kí ni wọ́n ń pè ní àkúnlẹ̀yàn? Àyàn mẹ́tẹ̀ẹ̀ta bá a bá wò, báwo ló ṣe tàn mọ́ orí tí ó wà ní ẹ̀yà ara? Àì mo fẹ́ ká ṣàlàyé eléyìí. Ẹ bá mi kọ orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń pè wọlé, ibi tí ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ àti ìdáhùn sí ìbéèrè yín. Bẹ́ẹ̀ náà bá wá ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè nípa ohun tá a sọ yìí, ká lè kéde ká kọ́gbọ́n, òun ní iléeṣẹ́ Kaftan gbé ètò yìí lẹ̀ fún. Ẹ̀yin náà fi àtẹ̀jíṣẹ́ kẹ́ fi sọwọ́ sórí nọ́mbà tẹ́ mọ̀ rí lórí amóhùnmáwòrán yín yìí. Àyò ọ̀làjọ dúnàrúdà àjọ yànnà náà. Nígbà tá a bá tó wá padà sórí ètò, a máa ka ìbéèrè yín, a sì máa ka ìdáhùn yín náà. Èyí tí ẹ bá fi sọwọ́ sí wa, a fèsì sí, àjọ kéde, a ṣe bẹ́ẹ̀, a kọ́gbọ́n. Ẹ má gbàgbé o, àyàn o, a fi àkókò kan lẹ̀ ń gbọ̀ bá yá tá a máa pè wọlé, tí a máa béèrè, táwa náà máa dáhùn, ẹ̀yin náà máa béèrè, tí àwa náà tí a máa dáhùn. Bẹ́ẹ̀ ni ó ti ṣe rí o lágbára tí adániwáyé. Ǹjẹ́ adúpẹ́ fún adániwáyé Olódùmarè tó fún wa lórí ọ̀fẹ́ láti ṣètò títòní. Ẹ̀ lóko olóòtú ètò yìí, Fẹ́mi Adémúlẹ̀gún, àti gbogbo àwọn tá a jọ mẹ́tò tòní wá, mò ń kí mò ń kì yín o. Wọn ò fi ilẹ̀ inú ìbànújẹ́, wọn ò ní bá yín inú ìbànújẹ́. Sáàdù Taofik Pata of Africa lèmi ń jẹ́ o. Irúgbìn elédùn àyín ní Ọlọ́run ní sọ mi, fìjìláńtì ní sọ àwọn ọ̀tá mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ń lọ lójú amóhùnmáwòrán, ẹ pè mí fún béèrè, ìmọ̀ràn, ìtọ́nisọ́nà. Yọ̀ọ́ yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ire lójú owó rí, ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.